Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bíi kìnnìún tí ń ké ramúramù, ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pajẹ kiri. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 164 ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 8. Olùbùkún lé Olúwa tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún eyín wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ, okùn já àwa sì yọ. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìrànlọ́wọ́ wa ń bẹ lé orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Bíbélì kọ́ wa pé àwọn ènìyàn kan wà tí à ń pè ní pẹyẹpẹyẹ tí wọ́n máa ń wá ẹ̀mí ènìyàn. Àpẹẹrẹ pẹyẹpẹyẹ gidi ni alágbèrè gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Òwe orí 6 ẹsẹ̀ 26. Bíbélì wí pé a máa wá ẹ̀mí ènìyàn. Olórí gbogbo àwọn pẹyẹpẹyẹ ni èṣù bí a ti rí nínú ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Pẹyẹpẹyẹ máa ń lo ìkẹkùn láti mú ìjẹ. Oko ni mo dàgbà sí, a sì máa ń rí ẹran wa nípa mímú àwọn ẹranko. Ní ìrọ̀lẹ́, a ó mú tàkúté, a ó gbẹ́ ilẹ̀, a ó gbé tàkúté sínú ihò, fi ewé bò ó, a ó wá fọ́n iyẹ̀pẹ̀ sórí àwọn ewé náà kí gbogbo rẹ̀ lè jọra wọn. Lẹ́yìn tí a bá dẹ tàkúté, a ó mú nǹkan ẹ̀tàn, pàápàá àgbàdo, sí ẹ̀gbẹ́ méjèèjì tàkúté náà, a ó sì lọ sùn. Ní alẹ́, nígbà tí ẹranko kan bá rí nǹkan tí a fi dẹ pàkúté, yóò súnmọ́, yóò sì jẹ díẹ̀ nínú àgbàdo náà. Nígbà tí ó bá rí i pé nǹkan kan ò ṣẹlẹ̀, yóò lọ síwájú, yóò jẹ díẹ̀ sí i àti síwájú sí i títí yóò fi jẹ gbogbo àgbàdo ẹ̀gbẹ́ kan tán. Níwọ̀n ìgbà tí ó ti jẹ gbogbo àgbàdo apá kan tán, yóò fi àìmọ̀kan gbìyànjú láti rékọjá sí apá kejì láti jẹ àgbàdo. Lójijì, bí ó bá ṣe gbẹ́sẹ̀ lé tàkúté náà, yóò padé, yóò sì mú ẹranko náà. Nígbà tí yóò fi di òwúrọ̀, ó ti wà nínú ìṣasùn wa. Àìníye àwọn ènìyàn ló wà ní ọ̀run àpáàdì lónìí nítorí wọ́n tọ́ ẹ̀ṣẹ̀ wò, kò sì sí ohun tó ṣẹlẹ̀. Torí náà wọ́n túbọ̀ ń dẹ́ṣẹ̀ lọ títí tàkúté èṣù fi pàpà mú wọn. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin láti ilé rere tí wọ́n kọ́ láti tọ́jú ìbálé wọn ti padà di rádaràda nítorí wọ́n ní ìbálòpọ̀ lẹ́ẹ̀kan. Níwọ̀n ìgbà tí ohun kan kò ṣẹlẹ̀, wọ́n tẹ̀síwájú títí wọ́n fi lóyún, kó àrùn tàbí di bárakú nínú ìwà náà. Ohun kan tí ẹranko tó kó sí pápẹ́ máa ń ní ìrírí rẹ̀ nígbà tí tàkúté bá padé ní ìbẹ̀rù ńlá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ọ̀kan lára àwọn àmì pé ènìyàn ti wọ wàhálà ní ẹ̀rù. Ẹni tí páńpẹ́ pẹyẹpẹyẹ bá mú ni a mọ̀ sí ìjẹ. Ó pani lẹ́rìn-ín pé ìjẹ ń dún bí gbàdúrà lédè Gẹ̀ẹ́sì. Tí Kìrìsìtẹ́nì ò bá gbàdúrà, yóò di ìjẹ. Ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 3 sọ pé Ẹni tí ó bá ń gbé ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo ni a ó gbà kúrò nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. Tí o kò bá fẹ́ bọ́ sínú ìkẹ́kùn pẹyẹpẹyẹ, ibi ìkọ̀kọ̀ rẹ gbọ́dọ̀ máa gbóná. Tí pẹpẹ rẹ bá tutù, o lè bá ara rẹ nínú ìkòkò èṣù. Gbàdúrà kíkankíkan fún wákàtí kan ó kéré tán lójoojúmọ́, yóò sì nira fún ọ láti di ìjẹ fún èṣù. Kókó inú ẹ̀kọ́ wa ti òní: ṣọ́ra fún ìkẹ́kùn pẹyẹpẹyẹ, má di ìjẹ fún èṣù. Nítorí náà, jẹ́ kí pẹpẹ àdúrà rẹ kí ó máa gbóná. Tí o kò bá gbàdúrà, ìwọ yóò di ìjẹ fún èṣù. Mo gbàdúrà pé èmi àti ìwọ kò ní di ìjẹ fún èṣù ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 27, orí 28 àti orí 29. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.